Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. Mi ò porúkọ padà. I welcome you to my channel. I don't want to waste too much of your time. Happy Ramadan once again to the Muslim brothers and sisters. And let's just get into the main gbẹ̀bọ̀rùn because àwẹ̀ wà ń ta, kò sáyè. Ẹ má bínú pé mi ò kí yín dáadáa. Don't forget to patronize your baby girl. I have beautiful new arrivals, new beautiful wigs, new styles. I deliver worldwide, yo. I deliver worldwide. And there's a discount to buy five, get one free. Buy five and get a free gift. Buy five hair and get free gift. The free gift is also a wig. Thank you once again. Let's get into the gbẹ̀bọ̀rùn lọ́wọ́ kan. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá ra irun o. It is not all of us that we have money to buy big big hair. Human hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá ra irun, àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá ra irun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní gojoojúmọ́ kọ́. Ẹ wo irun náà.
Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kukuma know my number is going to be on the screen. Let's talk. Now, let's talk about Asake, our famous Asake. Asake. His real name is Ahmed, but for the sake of this Solo Makinde, let's kukuma call him Asake, what you know, aka Asake, what everybody knows him as. Though Asake is his mother's name. Asake is his mother's name. His real name is Ahmed. Asake is his mother's name. When he started singing, when you know he became popular, they asked him that, oh, why you? I mean, what brought about the name Asake? And he explained and said, when he was in school, his mother was, ṣé teacher ló pe ìyá ẹ̀ nígbà yẹn ni. So whenever tó bá ti ṣẹ̀, the staff will be saying, "Oh, you don't know him, that's Asake's son. Ah, ọmọ Asake nìyẹn, ọmọ Asake nìyẹn." So they started calling him that. So, and that was why. So his friends tease him with ọmọ Asake, ọmọ Asake. So that's how he got to be called, and he kukuma chose that name to be his stage name, and that's it. Now, with the news about the video of his father and a brother of his making videos about his stroke, his health, and blah blah blah, that 2022 was the last time he spoke to Asake, trying to reach him for close to 2 years, and he didn't hear anything from him, he didn't reach out to him, blah blah blah, like that. I'm sure we all saw that video. And again, I'm going to correct you guys again, you. I'm going to correct you guys again. I'm talking to the court of public opinion, that is the online in-laws. We are already had an agreement pé nínú year yìí o, a ní máa fò bọ́ta tán bá ti gbọ́rọ̀ jáde náà. A máa try láti gbọ́. We listen, we don't judge. Till we hear from the other side, then we judge. We listen, we don't judge. Any case, anybody bring any case on social media, we listen, we don't judge. Until the other person comes out, then we judge. When that video came out, a lot of bloggers, speakers, our court of public opinions and the online in-laws started coming out for the father, abusing the father. He neglected him. Now that he has become a superstar, he's now coming back saying, "Kinika, kinika, kinika, kinika." He did not take care of him. Ìgbà kan àwo kan. Why is it that pé ibi tẹ́ ẹ kọ́kọ́ ronú lọ nìyẹn pé bàbá yẹn ò tọ́jú ẹ̀, ìgbẹ́ bàbá tí ò tọ́jú ọmọ, tọmọ bá ti wá ń ṣoríire ẹ, kò yẹ kọ́mọ tọ́jú bàbá tí ò bá tọ́jú ẹ̀ nígbà tó wà ní kékeré, tó abandon ẹ̀, which is a lie. The father did not, not knowing, not even knowing, unknowingly, that it was even the mother that about the same thing that Mohbad's mom did is the same thing that Asake mother did. It was even the mother that abandoned him when he was 3 years for the father and went to go and marry. The mother left him with his father and went to marry one musician tó ń pè ní Musibau. Ọmọ ìsàlẹ̀ Èkó ni wọ́n. The Musibau, the musician Musibau, is that one sings, kí ló ti ń pè, Fuji. Asake father also sings. He's also a musician, though he did not work on that part. Bàbá Àṣàkẹ́ náà máa ń kọrin, ṣùgbọ́n àwọn orin ajíwẹ́rẹ́, àwọn orin sàárè.
Àṣàkẹ́ máa ń tẹ̀lé bàbá ẹ̀ tó bá ti dìgbà àwẹ̀ tó máa lọ ń kọrin orin sàárè ajíwèrè ní sàárè. Bàbá Àṣàkẹ́ sings, is a musician. The same thing pẹ̀lú bí bàbá Mohbad náà ń kọrin, ṣùgbọ́n tí ò wá ṣe kíni, tí ò work on that career path, ṣùgbọ́n olórin ni. The man that the mother dropped him to go and marry was the musician that sang on his, that man is his father's friend. Ọ̀rẹ́ bàbá ẹ̀ ni. Kódà Musibau yẹn ló kọrin níjọ́ ìkómọ Àṣàkẹ́. Níjọ́ ìkómọ Àṣàkẹ́, Musibau yẹn òun ló kọrin. Ọ̀rẹ́ bàbá ẹ̀ ni, was a friend of the father, and that one was already singing Fuji. He was the one that played on the naming ceremony of Àṣàkẹ́. That is the same man that Ìyá Àṣàkẹ́ dropped Àṣàkẹ́ for his father to go and marry, and he gave birth. Ó bímọ ọkùnrin náà fún yẹn. Ọmọ tí ìyá ẹ̀ bí fún mà nìyẹn. Àṣàkẹ́ ti rán ọmọ yẹn lọ sí London lénìí, because when that video came out, people were already concluding and judging after we already had an agreement that we listen, we don't judge. You all were already coming for the father that he neglected him, and the father did not neglect him. He was the one that took care of him. Bàbá ẹ̀ gan ló tọ́ ọ tí bàbá ẹ̀ ò marry for many years, more than 12, 13 years ní kí bàbá ẹ̀ tó rí marry lẹ́yìn tí ìyá Àṣàkẹ́ lọ tó gbé Àṣàkẹ́ sílẹ̀. At the end of the day, lẹ wá ṣe wọ́n find out pé ìyá Àṣàkẹ́ gan ló gbé Àṣàkẹ́ rẹ̀ lọ fẹ́ ọkọ èmi. Ọkọ èmi tó lọ fẹ́ yẹn, ó wá jẹ́ ọ̀rẹ́ bàbá ẹ̀ tó jẹ́ pé òun gan ló kọrin níjọ́ òkómọ Àṣàkẹ́. Ìyá ẹ̀ gan ló abandon ẹ̀, not the father. And it's not that I am promoting or saying that because a parent did not take care of a child means that the child should grow up and decide to abandon. No. No child should be the judge of his or her parents. Ọmọ kọ́ ló máa dájọ́ òbí tó bí i. Òbí ẹ̀ ò tọ́jú ẹ̀ nígbà tó wà ní kékeré, ó wá dàgbà tán, ó wá abandon wọn, wọn náà ò tọ́jú wọn. Rárá o. Ẹgba pàṣán àwọn òbí ẹ̀ ò sí lọ́wọ́ ẹ̀. Ìwọ kọ́ ló máa dájọ́ àwọn òbí ẹ̀. Ìyẹn ò ń ṣe ẹ̀kọ́ téèyàn ń kọ́ ọmọ. Ṣùgbọ́n kíní yẹn ti mú àwa obìnrin lára. Ẹ jẹ́ ká, let me digress a little bit. Ó ti mú àwọn obìnrin lára láti máa build the hatred sínú àwọn ọmọ wa against bàbá wọn, especially tí ọmọ yẹn tó bá rí ṣe ṣàṣà lóbìnrin. Ìyá Àṣàkẹ́ ò try rárá rárá, ká sọ tòótọ́. Ìyá Àṣàkẹ́ ò hùwà abiyamọ, nítorí wípé ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé apart wípé kò try láàárín Àṣàkẹ́ àti bàbá, àbí láàárín òun àti bàbá ẹ̀ gan. Àṣàkẹ́ fún ọmọ obìnrin kan lóyún. Àṣàkẹ́ has a child. Ṣé Zina tàbí Zainab dẹni? Àṣàkẹ́ also abandoned his daughter. Bá tiẹ̀ mọ̀ pé kò lè fẹ́ lady tó bí ọmọ yẹn fún, ṣùgbọ́n kò tọ́jú ọmọ yẹn. Ìyá Àṣàkẹ́ gan ò dẹ̀ gba ọmọ yẹn débi wípé ó fẹ́ tọ́jú ọmọ yẹn fún Àṣàkẹ́. Ó dẹ̀ ti ní oyún yẹn, ó ti bí ọmọ yẹn k'Àṣàkẹ́ tó sọ pé òun fẹ́ blow rárá rárá. Lady tó bí ọmọ yẹn, òun ló ń tọ́jú ọmọ yẹn pẹ̀lú bàbá Àṣàkẹ́. Ìyá Àṣàkẹ́ ò gba ọmọ yẹn tọ́ rárá, kò yà sí ọmọ yẹn. She also, Àṣàkẹ́ mother also abandoned her granddaughter. Ibi tí mo ti sọ wípé ìyá Àṣàkẹ́ ò try rárá nìyẹn. Ó dàbí pé ìyá Àṣàkẹ́ kàn ṣí ojú Àṣàkẹ́ kúrò lọ́dọ̀ bàbá ẹ̀ àtọmọ tó bí fún nínú ara ẹ̀ fúnra ẹ̀. Kò yẹ kí story yìí déta tí ìyá Àṣàkẹ́ bá wùwà abiyamọ. Kódà kí bàbá Àṣàkẹ́ má tọ́jú Àṣàkẹ́, ìyá Àṣàkẹ́ kò yẹ kó jẹ́ kí ọ̀rọ̀ yẹn wá síta rárá. Òun gan ló máa gba wájú, obìnrin rere máa gba wájú, máa gbẹ̀yìn. Ah, bàbá Àṣàkẹ́, Àṣàkẹ́ ní kí n fún yín lówó báyìí o. Ah, ẹ ṣe kọ́ báyìí lórúkọ Àṣàkẹ́ o. Ibùn táṣàkẹ́ ò tiẹ̀ rán níṣẹ́.
It's going to be building more name for Àṣàkẹ́. Ọmọ Àṣàkẹ́ wà ní lẹ́kọ̀ọ́ ńbẹ̀ yẹn. Ẹ béèrè pé jọ̀wọ́ ni ìyá Àṣàkẹ́ rí ọmọ yẹn sójú rí látìgbà tó ọmọbìnrin yẹn ti bí ọmọ yẹn? Ẹ béèrè náà. Ọmọbìnrin rẹ̀ kẹrẹ, ọmọ dáadáa kan tún ni, torí kò bọ́ta sọ anything, even though Àṣàkẹ́ abandon ọmọ sí lọ́wọ́. Àṣàkẹ́ dẹ̀ apart pé tẹ abandon ọmọ, kò tọ́jú ọmọ yẹn, kò tún claim ọmọ yẹn níta. There are several interviews of Àṣàkẹ́, kò ever sọ wípé òun ní ọmọ, kò ever sọ bẹ́ẹ̀. Not that he should marry the lady, no. Ṣebí Wizkid, when Wizkid was upcoming, ṣebí one lady also gave birth, Ìyá Bolúwatifẹ́, the first child of Wizkid. Wizkid náà gbà náà. Ṣebí ìyá Wizkid òun ló gbọ́ ọmọ yẹn tọ́. Ìyá Wizkid gba ọmọ yẹn tọ́, ó wùwà bíamọ, ó gba ọmọ yẹn, ó gbọ́ ọmọ yẹn tọ́, ló ń ṣe wájú, ló ń ṣẹ̀yìn. Òun là ṣe gbọ́ anything. Ìyá Wizkid gba ọmọ Bólúwatifẹ́, ó gbóyún yìí, ó gbọ́ ọmọ yẹn tọ́, ó tọ́jú ẹ̀. Ìyá Àṣàkẹ́ ò ṣe. Àṣàkẹ́ ra mọ́tò, ra Venza fún ọkọ ìyá ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ bàbá ẹ̀ tẹ́lẹ̀, tí ìyá ẹ̀ gbé lẹ̀ lọ́mọ ọdún 3 lọ fẹ́. Ọmọ tí ìyá ẹ̀ tún bí fún ọkùnrin yẹn, ìyá Àṣàkẹ́ make sure pé Àṣàkẹ́ náwó lórí ọmọ yẹn, gbé ọmọ yẹn travel out. Meanwhile, ọmọ Àṣàkẹ́ ó ń rún pàlẹ́kọ̀ọ́, bàbá tó bí lọ́mọ ń rún pàlẹ́kọ̀ọ́. Ìyá ń gba owó, ìyá enjoy gbogbo ẹ̀, ṣùgbọ́n bàbá àti ọmọ tí ọmọ yẹn bínú ara ẹ̀, wọn ò rí kankan, wọn ò rómi, wọn ò rẹ́jà ara. Ṣé pattern burúkú kọ́ nìyẹn ni? Àṣàkẹ́ abandon his father and also abandon his daughter. The paternity of that child was not in question. For you people to, in case of you that you want to say maybe he did not accept that he was the father of the child. No, the paternity of that child was never in question, was never in doubt from day one. The paternity was never in doubt or in question from day one. So this is not a matter of did he accept? No. Ṣebí it was even said of recent ìgbà tó ń ṣe another press conference pé tó bá jẹ́ wípé bóyá ó fẹ́ ṣe DNA, ọmọ yẹn wà available. If he was doubting, he would have done DNA since all these years. The paternity of that child was never in question. It was never in question. So don't bring that up, please. How can you be as rich, ìwọ tó jẹ́ pé o tún wá jẹ́ celebrity? Courtesy demand. Kò ọmọ kankan ò gbọdọ̀ jẹ́ ẹni tó fẹ́ máa dájọ́ àwọn òbí ẹ̀. No, it is not done. Wọn ò kọ́ wa bẹ́ẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Wọn ò fi ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn kọ́ wa. Ẹ ìbàbá ẹ̀ abandon ẹ̀, ẹ̀yà ẹ̀ abandon ẹ̀, òun náà lòun náà ṣe dàgbà tó wá ṣoríire. Rárá o. Kò sí àáfàá, kò sí wòlíì, kò sí bàbá aláwo, bàbá awo tó lè wẹ ìbínú òbí tàbí èpè ẹbí lórí ọmọ. Kò sí. Kò sí oògùn tó jẹ́ lórí èèyàn tó ju ìyọnu sí àwọn òbí tó dẹ̀jẹ̀ lé ẹ lórí lọ, irrespective of whatever it is. Kò sí. Kò the same way tí kò ṣe sí oògùn ẹ̀, kò sí babaláwo ẹ̀, kò sí àáfàá, kò sí wòlíì ẹ̀ tó lè rúbọ, tó lè ṣẹ́ ogun aláròká. Kò sógun ẹ̀, kò sádúrà ẹ̀, kò sẹ́bọ ẹ̀ níbì kankan. Courtesy demand, courtesy demand gidi gan ni. Ọ̀tọ̀ ni tí ò bá rí ṣe, ọ̀tọ̀ ni tó ò bá jẹ́ celebrity. Celebrity ni ẹ́. Your image alone is not what you protect. Your families will be judged along with you.
Kó máa gun Benz kiri, káwọn òbí àbí family àbábúrò àbẹ́gun ẹ kó máa rùn pa níbì kan. Ìyẹn lásán, ó lè ṣe kí ni, ó lè drag ẹ down, ó lè pull ẹ down. So either o fẹ́ o kọ̀, o máa carry wọn along nítorí ogun aláròká. Àwọn yẹn lè má ní kankan ṣe fún ẹ o, wọ́n lè má bother pé ò tọ́jú wọn, ò rí tí wọ́n ro, ṣùgbọ́n celebrity ni ẹ́, àwọn ayé máa bẹ́ ẹ tójú bọ̀ ọ́, ayé máa rí, wọ́n máa sọ. Àwọn yẹn lè má sọ, ṣùgbọ́n táre ayé bá rí, ayé máa rí, ayé máa sọ, ayé máa sọ, àwọn agbọ̀rọ̀dù máa sọ, wọ́n gbádùn. Ara nǹkan tó ń pè ní pé kíyàn rúbọ ayé nìyẹn. Wá ṣe títí ẹ láti pẹ̀nu ayé mọ́. And he does not even speak well. He does not. No matter the circumstances, he does not. Except tó bá jẹ́ pé celebrity tàyé mọ̀. O lè jolówó gbókò olówó ẹ̀ sápò ara ẹ̀. Ṣùgbọ́n celebrity ni ẹ́, ó dẹ̀ wà ní limelight. Ah, ah. Ìtọ́jú ilé ẹ̀ sí, ìtọ́jú family ẹ̀, ìtọ́jú àwọn tó mú ẹ̀, wọ́n á fi judge ẹ. It is a known fact. Kì í not only nílẹ̀ Yorùbá bí ní Nàìjíríà bí ní, it is all over the world. It is all over the world. Baba Asake never abandoned him. He was the one that struggled on that boy to train him when his mother dropped him to go marry another man. Ìgbà táṣàkẹ́ dàgbà tán, òun ló ṣẹ̀ lọ ń gbé lọ́dọ̀ ìyá ẹ̀. Ìyá ẹ̀ jálẹ̀, àwọn tó mọ̀ wọ́n tó till his class teacher. Àwọn tó jọmọ class ẹ̀, àwọn tó ń jọ ṣe kékeré, tó ń jọ dàgbà. Kí lẹ̀ ń sọ? Ṣé ọmọ tóun náà tún bí ṣó tún ṣẹ́ ni? Ṣé ò fi tọ́jú ọmọ? Ṣé ọmọ tó bí tẹ bá ní bí bàbá ẹ̀ ṣẹ́ ẹ́, àbí bàbá ẹ̀ abandon àbí kankan? Ṣé ọmọ tóun náà tún bí, ṣé Zainab ni? Ṣé òun náà tún àbá ṣó tún ṣe Àṣàkẹ́ ni? Táṣàkẹ́ ò ṣe tọ́jú ọmọ tó bí. Ṣé o tún wà proud of ọmọ tó bí? Ṣé ọmọ tó bí tún ṣẹ́ ni? Ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Don't, we are not jumping to conclusions this year. Because ọ̀rọ̀ bọ́tà kò bọ́tà, Sister Yinka bọ́, ẹ mọ nǹkan tí Sister Yinka ń sọ. Ah, bàbá yẹn fẹ́ bà career ẹ̀ jẹ́ yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́. Who does that? Yí pé kó má sọ, òun gan ló máa bà career ẹ̀ jẹ́. Abẹ́ ìmọ̀ nǹkan tó ń pè ní ogun aláròká ni, ogun agbọ̀rọ̀dù ni. Ṣé àwọn èèyàn tó ń rí bàbá yẹn tí wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ ẹ̀ lẹni tó ń jẹ́ Àṣàkẹ́, ṣé wọn ò ní sọ̀rọ̀ ni? Wọ́n sọ̀rọ̀ náà. Tí bàbá yẹn ò dẹ̀ rán wọn níṣẹ́, wọ́n sọ̀rọ̀. Kí lẹ̀ ń sọ yìí? And they do not forget, because they want to start, people that bring matter on social media, they want to start taking advantage of the court of public opinion. They want to start taking advantage the online in-laws. That is why we agree that this year, oh, if they bring any matter on social media, we listen, we don't judge until the other person comes. Then we judge. Because majority, all last year, upper year, we found out that majority of the cases that was brought, especially when it comes to a man and a woman, we found out that the people that bring the matter on social media, we found out later on that they are actually the one that is the culprit. The person that they came out is even the person that they brought the matter out against is even the victim, and not them that brought the matter, that came out to cry one crocodile tears for us. They will come out and stay there, they will start dragging the other person without listening to the other person. We start dragging, we start doing all these things. Then later on, if the other person have finally come out, another evidence, another research is being made. We found out that the Person that brought the matter on social media go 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 is the culprit. That's why we say no, you cannot be taking advantage of us online in-laws. Any matter that comes on social media, we listen, we don't judge. Until the other person comes out, then we judge. I'm very sure that if that Asake's baby mother, if she had come out all these years to talk, since Asake blew, majority of you people, online in-laws, and the court of public, no, let me say the court of public opinions, lot of you will not believe her. You will start dragging her. Ah, because Asake is a star now, that's how she came out. It's a lie. It's a igba. It's a agbon. Lot of you will drag that lady and speak down on her. Lot of you will call her liar. We say that because Asake has money, because kìíní kan, if Asake does not have money is another thing that pé ó ní owó. Ẹni tó bímọ fún tí kò bá lówó lọ́wọ́, wàá mọ̀ pé òkè kò lówó lọ́wọ́, ṣùgbọ́n wá ní owó lọ́wọ́, ó wá jẹ́yàn tó yẹ pé ó di celebrity, ó di star, ó wá lówó lọ́wọ́, kò tún tọ́jú ọmọ. Ah ah. Tó bá bọ̀, because social media, we cannot lie, we cannot lie. And probably you will say because I'm a blogger. Of course, nobody is telling anybody to bring their family problem on social media, but if you do, you will get justice. We cannot deny the fact that we get justice on issues on you know on social media. We get justice on issues on social media. Social media has been helpful to get justice for a lot of cases, for a lot of issues. Though ó máa rí ẹ̀tẹ̀, máa rí blogger àbí speaker tó máa gbé problem àbẹ́jọ́ tiẹ̀ wá social media. Okay, so a lè blame àwọn tó ń gbọ́rọ̀ wọn wá social media náà. Social media ni a ti ń get justice, and yeah, social media has been helpful. That is one of the you know the good side about social media. Kánigẹ́ ẹ̀ ló bọ́ta sọ látijọ́ ọjọ́ ẹ̀, gbogbo yín ẹ̀ ní believe, ẹ máa bu ni, ṣùgbọ́n kò sọ anything rather than Asake giving her. For those of you that will say maybe Asake did not believe that she's his daughter, it's a lie. Asake gave that girl, the baby mama, his own mother's number to call her if she needs anything. And the lady said she did not call Asake's mother. And if I were her as well, I will not call Asake's mother. Because from day one, Asake's mother has never showed any love, kindness, or care towards that baby girl from day one that she got pregnant till she gave birth till tomorrow. Ask Iya Asake now, when last did she lay her eyes on her granddaughter, on Asake's daughter? Ìjọ́ wo ni ìyá Àṣàkẹ́ ló fojú rí ọmọ Àṣàkẹ́? Ìjọ́ wo ló bá ọmọ yẹn sọ̀rọ̀ last? Ìyá Àṣàkẹ́ is the one that's supposed to call that girl. "Ah, how are you o? Bring my daughter for me. I want her to come and stay weekend with me o. Bring my daughter." She's the one that's supposed to do all that, not the girl. Ìyá tí kò fẹ́ràn mi, tí ò gba tọmọ mi láti dé wọ́n gbà tí mo ti lóyún ẹ̀, tí mo ti bí. Òun máa wá pè pé tọmọ mi bá nídìí nǹkan rárá o. Á pè mí kí n máa jìyà pẹ̀lú ọmọ mi lábẹ́rẹ́ dà kí n lọ pẹ̀lú ìyá bẹ́ẹ̀ yẹn. Torí ìyá Àṣàkẹ́ ò ever show love towards ọmọ tọmọ ẹ̀ bí. So tó bá jẹ́ pé mi náà ni girl yẹn ni, mi ò ní pè ìyá Àṣàkẹ́. Ó pè mí kí n máa ru, kí n máa ta pure water nù go slow. Ó pè mí. Ó pè mí. Àṣà because èmi ò kú lórúkọ, Àṣàkẹ́ ló lórúkọ. Àwọn èèyàn tó dẹ̀ mọ̀ pé ọmọ ẹ̀ ni, tí wọ́n bá dẹ̀ rí mi tí mo ti bí tí mo ti ń kiri pure water, wọ́n ń kiri pure water kí n bá lè tọ́ ọmọ mi. Àwọn èèyàn ló máa sọ̀rọ̀ pé ah, pẹ̀lú Àṣàkẹ́ bó ṣe lówó lọ́wọ́ tó so kò tọ́jú ọmọ ẹ̀. O àṣà ó dẹ̀ kun Àṣàkẹ́ pẹ̀lú yẹn o, ìyẹn ò dẹ̀ kan ìyá ọmọ. But the lady kept quiet. Tó bá jẹ́ pé àwọn ọmọ ẹ̀mí, tó bá jẹ́ pé àwọn ọmọ ẹ̀mí tí wọ́n bitter, tó bá jẹ́ pé àwọn ọmọ ẹ̀mí tí wọ́n lẹ́kọ̀ọ́, tí wọ́n dẹ̀ níbẹ̀rù Ọlọ́run ni, á ti bọ́ta sọ̀rọ̀ látijọ́ ọjọ́ ìgbà táṣàkẹ́ ti ní fame tó ti lówó lọ́wọ́. Á ti bọ́ta tipẹ́. We all know that.
But this lady did not. She kept quiet. It was Asake's father that was taking care of that child. Bàbá Àṣàkẹ́ ló ń ṣe ìyá, ló ń ṣe bàbá fọ́mọ yẹn. Responsibility tó yẹ kí ìyá Àṣàkẹ́ máa ṣe lórí ọmọ ọmọ ẹ̀, kò ṣe. For those of you that have come out to drag Baba Àṣàkẹ́, Baba Àṣàkẹ́ did never neglected Àṣàkẹ́ for once. It was the mother that left to marry his friend. She left Baba Àṣàkẹ́ to marry Baba Àṣàkẹ́'s friend that sang on Àṣàkẹ́'s naming ceremony. And when Àṣàkẹ́ got money, bàtà Àṣàkẹ́ ti lówó lọ́wọ́ tó ti ní fíìmù yìí, Àṣàkẹ́ ra mọ́tò fún mánì yẹn, fún ọkọ ìyá ẹ̀. Ọmọ tí ìyá ẹ̀ bí fún ọkọ yẹn, his step brother, Àṣàkẹ́ ti gbé travel. Ó sponsor ẹ̀, ó rán ọmọ yẹn l'education, ó sponsor ẹ̀. Ọmọ títí ẹ̀ tó bínú, Àṣàkẹ́ abandon ẹ̀, kò tọ́ ọmọ títí ẹ̀, kò tọ́jú ọmọ ẹ̀, kò rán ọmọ tiẹ̀ l'abroad kó lọ kàwé, kò tọ́jú ọmọ títí ẹ̀. Ọmọ tí ìyá ẹ̀ bí sọ́dọ̀ ọ̀rẹ́ bàbá ẹ̀ tó gbé lẹ̀ tó lọ fẹ́ nìyá Àṣàkẹ́ make sure pé Àṣàkẹ́ rán ọmọ yẹn abroad. Ó make sure pé Àṣàkẹ́ ra mọ́tò fún ọkọ ẹ̀. Ìyá Àṣàkẹ́ ń gba owó back to back, ó ń gba ìtọ́jú back to back lọ́wọ́ Àṣàkẹ́. Kò tọ́ sọ́nà láti tọ́jú bàbá ẹ̀, láti tọ́jú ọmọ tó bí. Kò yà sí ọmọ Àṣàkẹ́ rárá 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 rárá. She abandoned Àṣàkẹ́'s child, but make sure Àṣàkẹ́ remember her and do for her and other children she had for another man, and even do for the other man that she went to marry. And Àṣàkẹ́ abandoned his own father to be languishing, to be dying one place. Very sad. Ṣé ọmọ tí Àṣàkẹ́ bí, ṣé ọmọ yẹn tún ṣe Àṣàkẹ́ làṣàkẹ́ ṣe òtítọ́jú ọmọ tó bí ló ṣe ń rán àwọn àbúrò ẹ̀ tí ìyá ẹ̀ bí síbòmí l'abroad, tó ń náwó lé àwọn àbúrò ẹ̀ tí ìyá ẹ̀ bí síbòmí? Ọmọ tóun bí fúnra rẹ̀ nínú, ó abandon ẹ̀. Ìjọ́ wo làṣàkẹ́ fojú rí ọmọ yẹn, ọmọ tó bí nínú? Ìjọ́ wo ló fojú rí last? Ìjọ́ wo ló bá ọmọ yẹn sọ̀rọ̀ lórí fóònù last? Tẹ bá béèrè lọ́wọ́ Àṣàkẹ́ pé kí lórúkọ school tó mú ẹ̀ tó ń lọ, kò mọ̀. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lórúkọ school tó mú ẹ̀ ń lọ, kíláàsì wo lọ́mọ ẹ̀ wà, bóyá ó mọ̀ ọ́. Ọmọ yẹn, ìyá ọmọ yẹn ń sọ àwọn tó tiẹ̀ jẹ́ kí ló ti ń pè é. Someone even call that that is like a parent, classmate of the school that that girl goes. The woman said her daughter is a classmate of that Zainab girl. That her own daughter told her one day that I have a classmate of mine said her father is Asake or that musician, but all of us did not believe her. Ọmọ yẹn gan ní school ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó bá ń sọ wípé daddy òun làṣàkẹ́, wọn máa sọ pé irọ́ ló ń pa, that they are even bullying that Zenith girl ní school, àwọn classmates ẹ̀, wípé that she's a liar, that she's lying, that Asake is her father. Meanwhile, Asake is her father true true. You can see how messed up it is for that little girl that her father did not even claim her, nor claim her outside, nor claim her inside as well. She cannot even be proud of her father out because the father will not claim her out. Àwọn ọ̀rẹ́ mama tease her, they are calling her a liar in school because of course in school they will ask you, write an essay about your parent, your father's name, your mother's name, what does your father do, what does your, oh, you know the activities in class. When it comes to her turn that she said it in the class, "Oh, my father's name is Gbakon, he does kiniko, is a musician, a celebrity, his name is kiniko kiniko." The classmate said she's lying and started using her to be teasing her. Meanwhile, she's not lying. Her father, true true, is a celebrity, is Asake that everybody knows. You can see how deep and messed up it is for that little girl as now. Tí Àṣàkẹ́ ò understand nǹkan tó mọ tó bí tó ń go through, tí ìyá ẹ̀ gan tó tún bí náà ò tún understand.
Ìyá ọmọ yẹn jẹ́ obìnrin kan tó dáa tẹ́lẹ̀ ni. Mo sọ wípé ó nífẹ̀ẹ́ Àṣàkẹ́ tọkàntọkàn, torí náà máa ń lọ ń tajà nígbà míì tó máa ṣàrẹ́, tó máa kówó fún Àṣàkẹ́ pàtàkì Àṣàkẹ́ wà ní school. So Baba Àṣàkẹ́ has never for once abandoned or neglected Àṣàkẹ́. Ó dà pé bàbá Àṣàkẹ́ gan èèyàn dáadáa ni má nìyẹn, because in that video he has not come out to say anything. But if you see a lot of people that knows him, not even his family o, àwọn tó mọ̀ wọ́n, tó mọ̀ wọn àtàṣàkẹ́ ní àdúgbò wọn lẹ́kọ̀ọ́, àwọn tó ti jáde sọ̀rọ̀ tó mọ̀ wọ́n, wọ́n á ti lé ní 50. Ẹ̀kú lè ní pé bóyá ìyẹ̀ bàbá Àṣàkẹ́ lọ sanwó fún gbogbo àwọn èèyàn kan máa bọ́ta sọ̀rọ̀ yìí, èyí tó jẹ́ class teacher Àṣàkẹ́, èyí tó jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń jọ dàgbà, èyí tó jẹ́ àwọn classmate ẹ̀, àwọn tó tí bàbá ẹ̀ ń bá ṣiṣẹ́ ní secretariat local government, gbogbo wọn sọ̀rọ̀. Principal school tó lọ, òun náà sọ̀rọ̀. Ẹni tó manage school yẹn lẹ́nìí, àwọn tó jẹ́ aládùúgbò wọn, gbogbo wọn ló sọ̀rọ̀. Ẹ máa wo nǹkan o. Tí bàbá yẹn bá ti wá dákẹ́, tó bá ti dákẹ́ kú, àwádìí pàṣàkẹ́ ń ṣe big party. Ẹ wá rí i pé ìyá Àṣàkẹ́ náà wá bọ́ta pé òun náà wá ṣe tọmọ tòun lọ́mọ tó ti ṣí ojú ẹ̀ kúrò lọ́dọ̀, tó jẹ́ kó ṣètò lórí bàbá tó bí lọ́mọ, tó jẹ́ kó ṣètò lórí ọmọ tó bí. Ó ti gbèrò burúkú yẹn, ó ti ń gbègbèsè yẹn, ó ti wá fẹ́ máa di from generation to generation, because if he's doing that to his father, then he's also doing that to his daughter. Tí daughter yẹn bá tún dàgbà sókò ní ṣe fún Àṣàkẹ́ náà bẹ́ẹ̀, àbí Àṣàkẹ́ ní kankan? I don't want to say maybe he's an ungrateful person, mi ò fẹ́ sọ bẹ́ẹ̀, because I remember that even till tomorrow that Àṣàkẹ́ left Olamide, show tọ́lámídé ṣe, the end of the year show tó ṣe last ní kí wọ́n ti ń pè show ẹ̀, Àṣàkẹ́ did not attend. Even Àṣàkẹ́'s best friend, the one that actually introduced him, that gave his mixtape to Olamide, ìyẹn Yẹmọlí Yẹmí, wedding Yẹmí, Àṣàkẹ́ ò lọ, kò lọ. Ọlámídé gan ń ṣe show, Àṣàkẹ́ ò lọ, kò lọ. Ó sad, very sad. So guys, his father never neglected him nor left. No, it was the other way round. It was the mother that left you to marry the father's friend that sang on his naming ceremony. Asake did, his father did not leave him whatsoever. He was a kid, 3 years old, when the mother left to go marry another man. Tó dẹ̀ bímọ ń bẹ̀ lẹ́yìn ọdún 2 tó ti lọ. Bàbá Àṣàkẹ́ ò remarry until 12, 13 years after kó tó remarry. Ṣé àwọn àbúrò ẹ̀ from the father side náà, his step siblings from his father side, ṣáwọn náà tún ṣẹ́ ni ò ṣe rí, kò ṣe tọ́jú àwọn yẹn, tó fi jẹ́ pé àwọn step sibling ẹ̀ from the mother side ló ni ó ń tọ́jú, ló ń ṣe fún, tó tún ṣe fún àwọn family ọkọ ìyá ẹ̀, stepfather ẹ̀? Do not forget that this stepfather o is his father's friend o, is his father's friend that sang on his naming ceremony day o. Ẹ jẹ́ ká mọ̀ dáadáa o, ọ̀rẹ́ bàbá ènìyàn ẹ̀ fẹ́ o.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Happy New Year, compliment to you people. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ ṣé ní gbogbo ìgbà wa tẹ máa ń pè mí, tí ẹ dẹ̀ trust on me. Thank you, thank you, thank you, thank you. God bless you. Lórí àgbo ìbílẹ̀ la ṣe wá ní ọ̀sán yìí. Àgbo mi ò yí padà. This is Àgbo Ìbílẹ̀ Solution. Tẹ́ wá lórí àgbo ọfà. A lot of people lára àwọn sister, brother, daddy wa tí ọfà máa ń ṣe, tí nǹkan máa ń rìn lára wọn, tí nǹkan bá ń rìn lára èèyàn tó ń rìn bí àbí tí nǹkan jáyàn jẹ, ẹ máa lo àgbo yìí. A ní liquid ẹ̀ tá a fi ọtí ṣe. Àgbo ẹ̀ lélẹ́yìí, ọṣẹ ẹ̀ rèé.
Ṣe ti rí ọṣẹ? Ọṣẹ ìlélẹ̀ àmọ́ ó máa ń wá ní small quantity yìí, ó máa ń wá ní big quantity. Big one yìí, èèyàn kan ló ní eléyìí ń sìn, ó ní ká báwọn ṣe kékeré àti ńlá. So ọṣẹ kékeré yìí máa ń wá pẹ̀lú àgbo yìí. Tí wọ́n máa fẹ́ ńlá yìí, ẹ máa request sí fún ńlá yìí tá a máa ṣe fún yín. Bí àgbo ọ̀fà lélẹ̀, a ní àgbo jẹ̀dí 3-in-1, a ní àgbo diabetes, arthritis, àgbo ọ̀fà, àgbo jẹ̀dí, a ní àgbo diabetes, high blood pressure, àgbo ọ̀fà, àgbo jẹ̀dí 3-in-1, normal jẹ̀dí, àgbo kòkòrò inú ẹ̀jẹ̀ tẹ́ ẹ bá fẹ́ fún tọmọdé, fún àgbàlagbà. A ní àgbo arthritis, tí nǹkan bá ń ẹsẹ̀, ẹ̀yìn. Arthritis ní ẹsẹ̀ àti ẹ̀yìn máa ti ń ṣèyàn, orúgun ẹsẹ̀ báyìí, àfi normal jẹ̀dí. Normal ẹ̀mí wà tó jẹ́ pé jẹ̀dí ló máa ń ṣèyàn, kì í ṣe arthritis. Àwọn àgbàlagbà arthritis máa ń ṣe. A ní òrí fún arthritis. Òrí yẹn máa ń bá arthritis àgbo wá. So tẹ bá nídìí ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Kò sí àgbo tí à ń tà. Tó bá jẹ́ partial stroke ni, a ní. Tó bá jẹ́ low sperm cancer, a ní. A ní fertility treatment. So àgbo fertility, ẹni tó bá ń wọ́ ọmọ, tó fẹ́ lóyún, a ní àgbo ẹ̀. A ní àgbo infection. So ìtẹ́ bá ti ní ìkẹ́kọ̀ọ́ sí wa, ìtẹ́ bá nídìí, ẹ pè sí wa lórí 07063559591. Nọ́mbà mi máa wà lórí screen ìpolówó mi, ẹ máa rí ń bẹ̀. So powder yìí leléyìí nsìn. Powder yìí alẹ́ lélẹ̀. Tẹ bá rí powder alẹ́, tí nǹkan ọmọkùnrin ò bá ṣiṣẹ́ dáadáa, ẹ̀dá kọ́lẹ̀, alẹ́ lélẹ̀, alẹ́ powder lélẹ̀. Tẹ bá ní ìdákọ́lẹ̀, erosion, gbogbo ẹ̀, nǹkan tẹ bá ti nídìí, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solution, ó máa help yín. Lórí àwọn obìnrin, àwọn mummy wa, àwọn sister wa tó jẹ́ pé tó ń bá wá, wọn kì í ṣe kí ni, wọn kì í ní urge fún sex. So amẹ́lẹ̀ wá fún wọn. Oyin yìí pẹ̀lú biscuit yìí together, ẹ lè relé, ẹ dẹ̀ lè relé, ó dùn wọ́n lélẹ̀. This is the new one. Ṣẹtiri eléyìí báyìí, two two different one ní biscuit yẹn ẹ máa jẹ́ pẹ̀lú ẹ̀. Tí ẹ bá ní urge for sex, tẹ́ ẹ ara yóò bá kí n move, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà níbí báyìí tó máa ṣe fún yín. A ní adẹ̀ ní sweet. Ṣẹ̀dírí candy sweet yìí, tẹ́ bá fẹ́ odidi báyìí, pieces wà sínú ike. A ní candy sweet, a ní honey. Ṣẹ̀rí another honey yìí. A ní candy sweet, a ní honey. Ṣẹ̀rí another honey yìí. Wonderful ló ń ṣe. So a ní everything tẹ́ bá fẹ́ fún anything. A ní sugar, a ní powder, a ní honey, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fún sex matter. A ní lubricant tó yẹ pé tí daddy wa bá ń ṣe gan-an, wọn nílò lọ́ta. A ní waist beads, ìlẹ̀kẹ̀. Tẹ́ bá need waist bead, ìlẹ̀kẹ̀, sweetener náà nìyẹn náà. So ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ọṣẹ mi ò tí ì yí padà. Ọṣẹ Àgbo Ìbílẹ̀ Solution òun ni. Quantity ẹ̀ wà. Tẹ́ bá fẹ́ big one, this is 20 500 ml. A ní 1 litre, a ní half pint, a ní 1 pint. So ìtẹ́ bá ti fẹ́ ní kẹ́kàn sí. So òun lélẹ̀, òun lèmi ń lò, lèmi fi ń wẹ̀, lèmi fi ń dán. And then mo ní toner tẹ́ fẹ́ lò. Toner yẹn náà lèmi náà lò. Mi ń lo face cream. Ẹ bí Nàìjíríà ṣe gbóná tó, Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà wá gbóná ju báyìí lọ. Bí weather ṣe gbóná ń lù wá yìí, ọṣẹ yìí àti toner yìí. Ṣe ti rí toner yìí? No alcohol. Toner yìí lè máa fi clean ojú yín alẹ́ àti àárọ̀. Tẹ́ bá ń lọ bí iṣẹ́, ẹ clean ojú yín, ẹ fi face cream yín sí. Fine if you have face cream, but èmi ò ń lo face cream. Ṣe ti rí? Mi ò ní anything lójú, no makeup except eyelashes. Ṣe ti rí? Òun lélẹ̀ toner. Big one wà, kékeré wà, kékeré ẹ̀ lélẹ̀. So tẹ́ bá fẹ́ big than this one, a máa get ẹ̀ fún yín. So toner, face toner lélẹ̀. And then a ní something oil fún rashes, fún àwọn obìnrin tí ẹ pé tá bá shave nǹkan yẹn, ó máa ń àwọn pimples tó máa ń yọ lábẹ́ obìnrin àbí abíyá yẹn. Tẹ́ bá ẹ̀hún lélẹ̀. Ṣẹ́tìrì pábà wà ń bẹ̀. Ábà lèmi, èmi fúnra mi ni mo ṣe. Ṣẹ́tìrì ábà wà ń bẹ̀? Very nice and good. Ó ta yẹrẹ, ó ní menthol nínú. Tẹ́ pé tẹ́ bá lò báyìí, gbogbo àwọn burns pé ẹ shave yẹn, ẹ ní rashes, ẹ ní nǹkankan ẹ̀, not at all. Òun ni mò ń lò. Ṣẹ́tìrì ń sìn?
Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí mi. Tẹ́ bá ń lo ọṣẹ yìí, ọṣẹ yìí, ọṣẹ yìí, ẹ lo oògùn yìí sí, tẹ́ bá rí bí skin ṣe máa máa dán. Ṣe rí skin tí bá sọ orú cream pẹ̀lú eléyìí, vitamin C, vitamin C 1000 yìí, wàláì tàláì small blind, ẹ máa rí pé ẹ máa ṣàyàngẹ̀ pa ni. Tẹ́ bá ti fi ọṣẹ yìí wẹ̀, kẹ́ máa lo oògùn yìí, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe máa fine, skin máa fine, tó jẹ́ pé ẹ máa look relax, kò dẹ̀ ní show ages. Is anti ages and lightening tablets. Ó máa jẹ́ kẹ́ light láti inú, kò dẹ̀ ní side effects, because I use it as well. I been using it for a long time. Kí n má para, mi ò ní problem tí wàá ti lògùn. So ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kàn sí mi. Your love sister is here to help you. Please call my number when you have this message. Thank you so much. God bless you.